Gbóbọ̀ ní ọjọ́ tí Wùmí lọ sí ultrasound. Ọjọ́ yẹn Wùmí lọ sí ultrasound, Mohbad wà ní ọ̀dọ̀ mi. Mohbad rí alert nígbà tó wà lọ́dọ̀ mi. Àwọn dẹ̀ pé ó ní alert kí ló ní ìkankan, ó ló lọ sí ultrasound. Ẹ kàkà ó dà, kò sí wàhálà. Mo ní kó filẹ̀ pé àṣebọ́ ultrasound ló lọ ṣe. So Mohbad dẹ̀ dínú kéde sọ̀rọ̀ fún yàn, ọ̀rọ̀ àti ìyàwó rẹ̀ kò sọ kò ṣe bẹ́ẹ̀ lọ àlàyé kan. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni mo dí ifá fún tí Mohbad fi di ẹnìkan tó jẹ́ pé kò síbi tí bá sùn sí tí ò ní sùn síbẹ̀. Ní bàbá ẹnì tó mú mọ̀ mi, ó ní áá, ó ní Mohbad, kí ló dé tí inú ẹ̀ dì báyìí? Ó lòdì jẹ́ kí òun mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí. Ọjọ́ yẹn wọ́n á ní ó dá ultrasound yìí. Ìgbà tí Mohbad wá délé ní ọjọ́ kejì, ó ní bàbá, ọmọbìnrin yóò mọ̀ mú kíní wa. Mohbad sì lẹ́mìí kíní kan, ó lẹ́mìí pé tí ò bá sòótọ́ fún kó má bàa fà á. Tó Mohbad wá bá fà á lọ́jọ́ yẹn, tó gbà tó bá fà á títí, ó jẹ́ kó mọ̀ pé òun ti lọ fún ẹni tó ní ọmọ ní ìwé ultrasound yẹn. Ok, right. Ọtí mọ̀ Mohbad wá ní nígbà tó ọmọ ìpínlẹ̀ ẹni tó lọ ọmọ lọ́wọ́ kọ̀ọ̀kan lọ fún, kí ló dé? Mohbad ti mọ̀ pé kò sóun lọ́mọ lọ́mọ o, but kí ló dé tó yọ owó lákàtì òun? iPhone ni Mohbad ń lò. Tó bá jẹ́ pé láàárín símù àti iPhone yẹn ni àṣírí Wùmí ó ti tú tipẹ́. Ok, nígbà tó ọmọ yẹn wá sọ wọn ní kó fi ilẹ̀, kó má wọrí pé orí bọ́ ṣe ń dá láàmú náà. So ìyẹn lọ. So ó ní àwọn orò kan tá máa ń ṣe nídìí ilé Saheed ọba Elégùṣì. Wùmí ó jáde lọ ṣe abọ́ rẹ̀ ń gbọ́ mi báyìí àti ìyá alágbo. Tí n bá kúrò mọ́ kẹ́ ẹ má ṣe rere. Wọ́n ń gbọ́ mi báyìí, wọ́n sì mú Wùmí lọ. Wùmí máa jáde ọ̀sẹ̀ kan nílé Mohbad. Ṣùgbọ́n kinní kan wà o tí Mohbad fi rí kúwe lọ́dọ̀ ọmọ yẹn ni pé kò sí tí Wùmí bá lọ, tó bá dé, àánú ó bẹ̀rẹ̀ sí dé fún Mohbad. Ó dá fi ọmọ yẹn sílẹ̀. Ìjọ tó wá bímọ gangan, ó dá bó ṣe bímọ tó bá gbà ibi ọmọ ńkọ́. Wùmí ní láti gbé ibi ọmọ, ó gbé lọ sọ́dọ̀ ọba Elégùṣì, kọ́ba Elégùṣì mọ̀ gbọ́ sí irọ́ ni. Nígbà tí wọ́n gbé bí ọmọ yẹn fún ọba Elégùṣì, wọ́n gbé fún ní dédé aago 9:30, 9:31.
Ẹ tún sọ̀rọ̀, ẹ tún fi time, ẹ sọ̀rọ̀, ẹ tún fi time sí i.
Wúrìjì was there that very day. Ọjọ́ yẹn mo ní kó fi wọ́n sílẹ̀. Wọ́n wá délé, wọ́n jọ ń fà, wọ́n ń fa ọ̀rọ̀ yẹn. Mo lérò pé ìyá Mohbad ti wà bẹ́ẹ̀. So Mohbad wá pè mí, ó ń bá mi sọ̀rọ̀. Bó ṣe wá bá mi sọ̀rọ̀ ni Wùmí náà wá ń bẹ̀. Mohbad wá sọ pé tóun bá ikú, tí nǹkan kan bá ń sóun, nǹkan kan bá yẹn ṣá. A parí ọ̀rọ̀ yẹn, a ní ó dá agbára náà, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ìyá rẹ ti mọ̀ o nígbà yẹn o. Ọba Elégùṣì ló lọ́mọ o, bàbá nìkan ni ò mọ̀ o.
Ṣé pé ìyá Mohbad mọ̀ pé ọba Elégùṣì ló lọ́mọ?
Ìyá Mohbad mọ̀. Ọjọ́ némì ní bàbá tó fura. Àwọn ọ̀sẹ̀ nígbà tó fún bàbá ní 500,000 fún bàbá àtìyá pé kí pé wọn ò lè lọ ṣe némì ní kínní. Mo wá sọ pé ìdílé Kìrìsìtẹ́nì, báwo ni ẹ ṣe lè gbọ́n pé ọmọ ẹ, báwo ni àwọn ọmọ Kìrìsìtẹ́nì náà àti báyìí pẹ̀lú ọmọdé àwọn ilé náà yẹ níjẹkújẹ o, ẹ ṣe lè máa gbé ọmọ ní kòámù àbẹ́mi náà ń pọ̀ ọmọ.
Kwàmù.
Mo lẹ́ẹ̀ máa sọ ọmọ nílé àmù nílé Kìrìsìtẹ́nì. Ọmọ yẹn dẹ̀ tún gbà bẹ́ẹ̀. Ìdílé alọ́ba wọn ò fi orúkọ ọmọ ẹlẹ́ o. Kí bàbá rẹ wá gbọ́, bàbá rẹ yarí pé bí jẹ́ ti ṣe nẹ́mì yẹn kò fẹ́. Mo ní kó calm bàbá down, ní kó má worry bàbá, torí ẹ̀mí ọmọ ẹni táwọn mọ̀ pé wọ́n padà pa ni. Ẹ wá wo sóò tó ṣe kẹ́yìn tó ti lọ kú yẹn. Mohbad ò mọ̀ pé ò lọ sí sóò yẹn rárá.
Mohbad ò sí nínú artist tó lọ play ní show yẹn. Mohbad dé ògòlóńtó ọjọ́ yẹn, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ gan tó fi pè mí. Ó kàn déédéé pè mí ni, "Babaláwo, I'm on my way to Ìkòròdú." Mo ní kó láti lọ ṣe kíni? Ó ní wọ́n kàn déédéé pè ń fún show ni. Ibi tó ìwọ́ tó ṣẹ̀ dé ní láti ìlú òyìnbó ló tún wá. Ó ní àbá ẹ jẹ́ kó lọ. Wùmí ńkọ́? Ó lóun náà máa wà bí àwọn jọ lọ. Mo ní wàhálà dé o. Ó ní, "Bàbá, kí ló ṣẹlẹ̀?" Mo ní tó bá débi tó lọ, kó pè mí. Bọ̀ kò sáàyè mọ́. Lẹ́yìn ìgbà tí ó padà pè mí ní nǹkan bí bóyá after 2 àbí no 2:58, that is 2 minutes to 3, èló pè mí pé, "Bàbá, bàbá, ẹ kìlọ̀ fún Prime Boy o. Prime Boy lọ gbá mi lójú yìí kankan." Ní Prime Boy, ah, kí ló dé? Start wọ́n ti gbá lójú, kí ló fà á? Prime Boy náà ní mission láti fọ ọmọkùnrin yẹn pé káwọn tiẹ̀ jọ dé station àbí káwọn tiẹ̀ jọ wà á Kòròdú, kí àwọn jọ jàmọ́jú. Ṣùgbọ́n Prime Boy lè sọ pé ikú ti ń bọ̀ wá, ikú ti wà lé Mohbad. Wùmí ti sílẹ̀kùn lẹ̀ kí Wùmí ó sọ pé òun mọ bí wọ́n ṣe pa Mohbad. Wọ́n wá pa Mohbad tán tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ tí gbogbo ẹ̀ tí gbogbo wọn wá fi ọwọ́ rẹ̀, wọ́n wá fi sí gbogbo kinní rẹ̀ sojú wọn, sojú àwọn olórí burúkú yẹn ni Mohbad fi gbẹ́mìí mì níbi staircase, ibi tán tẹ̀ sí ibẹ̀ náà wá ẹ̀ bá Mohbad sí, wọ́n wá nu gbogbo ẹ̀jẹ̀ ẹbẹ̀. Àwọn CCTV wà lólè Mohbad o, CCTV wà lólè Mohbad, CCTV wà bẹ́ẹ̀.
Tó ṣiṣẹ́.
Tó ṣiṣẹ́. Kò sí gbogbo inú ilé Mohbad tí ò CCTV mẹ́.
Ṣé ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀?
Kò sí tó ẹ mọ́ bedroom ẹ̀, kò sí toilet tó wà níta, public toilet yẹn, CCTV wà mẹ́. Ẹ bá wọlé, gbogbo olú compound yẹn ẹni CCTV máa kọ́kọ́ mú láti ẹnu géètì ẹ báyìí wá sínú compound báyìí, CCTV bò bẹ́ẹ̀.
Wọ́n Queen Wùmí, ṣé Wùmí ló wà nù Queen Wùmí yẹn ni? Jẹ́ kó rí ẹ pé mo comment tó máa comment bí báyìí o.
Ètò bá rí kan comment. Ṣé rí pé Wùmí ò mọ irú ikú tó pa Mohbad o? Irọ́ ló pa, torí wọ́n ti mú Mohbad tán. Mohbad ló ra lé fún ìyá rẹ̀ níbi tó ń gbé yẹn. Mohbad ní ọjọ́ tí ìyá bá pé 50 years, bàbá, tó bá yẹ pé ní nǹkan tẹ́ fẹ́ nìyẹn, òun dà sọ̀rọ̀ ó màmá lọ́jọ́ náà. Mo nítorí ìyá nìyá ọmọ jẹ́. Mo ní ìyá nìyá ọmọ jẹ́. Mo ní fa màmá rẹ mọ́ra. Ó ní màmá ma, ó ní à bàbá, ó ní bẹ́ẹ̀ de yín náà ẹ kò tiẹ̀ ṣe ah ọlọ́run ẹ ó ní kinní kan lọ́jọ́ bí ẹ̀yà àti mọ́yìn mi. Ó ní kò tí wàhálà bá náà, ó lóun máa da sọ̀rọ̀ yá yẹn lọ́jọ́ yẹn. Màmá Mohbad ti pé 50 ní àná. Kò ń ṣe wípé ìyá Mohbad ò mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe o. Ìṣẹ́ ti mú wọn lómi inú. Ìyà yẹn ti pọ̀ jù. Bí ìgbà tí yàrá bá gbé ní sálẹ̀ tí kékeré wá mú yàn gùn. Ìyá Mohbad, wọ́n ti jó mọ̀ òótọ́, òótọ́ tẹ́jọ́ mọ̀, wọ́n ti lọ tọwọ́ rẹ̀ bọ́ sọ̀rọ̀, wọ́n ti lọ mú wọn, wọ́n ti lọ búra, wọ́n ti lọ múlẹ̀. Ìmùlẹ̀ yẹn ó ti káyà Mohbad mọ́, kò mọ nǹkan tó lè ṣe.
Ó ga o.